Musiliu Egúngún Jàbí. Ẹ̀sìnkẹ́sìkìrù àkìlà èmi. The man ọmọ Ògúnṣèlú. Ọ̀túnba Babátúndé Ganiu kú palẹ̀mọ́ on the 20 of February. Ìyẹn ní sara afọ́támọ́dí. Ọ̀túnba Babátúndé Ganiu òyìnbó ẹni mọ́tò. Ọlásùnkànmí ọmọ Tom Sido. Alias Bàbá Olóòkúta. Kẹ́tẹ́kẹ́tẹ́ bó ti ṣọ̀gá lálùtọ́ kò lè gbẹ̀gẹ́dú. Tí ò bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀. Àfi tó bá fẹ́ fọ̀rùn jìfà á ló ń fẹ́ lu mọ́tò sáré lẹ́lẹ́. Alhaji Satira Man. Nurudeen ọmọ Yisa. Tọ́msídó Ọlásùnkànmí. Ọ̀nàrẹ́bù Olúwadámiláre Dúró ọmọlẹ́bí Ọ̀ṣun, Executive Chairman, Ìjẹ̀bú Òde Local Government Dúró àkọ́bí Dàpọ̀ Abíọ́dún. Kó tó di pé àdìbò, kó tó di pé Dúró ó wọlé ni mo ti ń sọ wípé ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé òun gangan lọ́nà. Àwọn tí ò tẹ̀lé Dúró, mo wá padà mo kọrin fún wọn wípé mi ò ní tẹ́ láwọn lùsà láyé tí mo wá, mi ò ní tẹ́ láwọn lùsà láyé tí mo wá. Dre ọmọ Sátírà mọ́ Ọlámilékan Músítàfà. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Dre ọmọ alẹ́ bí oṣù, ọmọ alẹ́ gẹ́dẹ́gbẹ́ alẹ́ sórí dọ́là. Ó yá Dre, ìjọ kan ń bẹ nígboro títọmọdé tàgbà ń jó tán bá ti dé pàtí Musiliu Egungun jọbí kì í ṣe pọ́nmọ tí yọ ìjọ díjẹ chicken ni jẹ́ nǹkan ẹ̀ bọ́n ṣe ń jó ẹ̀jíjó mòró mòró ẹ̀jíjó mòró mòró ẹ̀jíjó mòró. Dre nílé ayé mi èmi ò lè ṣe o kìrẹ́ni tọ́lá ń gbé kákí sí máa di tẹ̀ mọ́. Olúwa dá mi láre alẹ́ bí oṣù àwọn tàdúgbò mi nìyẹn ní mo nípa. Dre Nílé ayé mi èmi ò lè ṣe o. Kìrẹ́ni tá ló ń gbé ká kí sì máa dìtẹ̀ mọ́.